Èèyàn léèwọ̀ lẹ ṣe káàbọ̀ sí Mashola Gist TV. Gist tèmi, wọ́n ní àǹtí wa Fashion ni o. Wọ́n ní ọ̀rọ̀ tí wọ́n sọ wípé Queen Naomi wọ́n wà loyal sí kábíyèsí. Wọ́n ní àǹtí kábíyèsí ti jáde fún àǹtí wa Fashion wípé ọ̀rọ̀ tó ń sọ yìí ó ju ẹnu wọn lọ, wípé kò ń ṣe ẹnu wọn ló ti yẹ kí irú ọ̀rọ̀ báyìí jáde, wípé tí gbogbo èèyàn bá ń sọ̀rọ̀, wípé ṣé àǹtí wa Fashion ó lẹ́nu láti sọ̀rọ̀? Wípé ṣé àwọn ò mọ̀ bí àǹtí wa Fashion bó ṣe dé palace ni? Wípé tí ò bá ń ṣe ti ìyálájé tó ti àǹtí wa Fashion mọ́ kábíyèsí lọ́rùn, wípé ṣé àǹtí wa Fashion lè fẹ́ kábíyèsí ni? Wípé àǹtí wa Fashion la ẹnu gbàgàdà, allegedly bí a ṣe gbọ́ o, wípé ń sọ̀rọ̀ sí Queen Naomi, wípé ṣé ẹnu àǹtí wa Fashion ló ti yẹ kí irú ọ̀rọ̀ báyẹn jáde? Wípé ṣe bí àǹtí wa Fashion ṣe bí ọmọ runs ni kó tó di pé ó fẹ́ kábíyèsí, wípé àwọn dẹ̀ mọ bí kábíyèsí bó ṣe fẹ́ Queen Naomi. Ìṣojú àwọn báyìí ni wọ́n mú Queen Naomi wá sínú palace as a pure woman. Wípé ìwọ wá ń sọ̀rọ̀, ó lanu, ó ń sọ̀rọ̀ sí Queen Naomi, wípé kì í ṣẹnu ẹ̀ ló ti yẹ kí irú ọ̀rọ̀ yìí báyìí jáde sí Queen Naomi. Ẹ̀yin èèyàn lé, à kì í ṣe nǹkan kékeré o. Ní àǹtí kábíyèsí sọ wípé gbogbo wọn bí wọ́n ṣe wọ inú palace yẹn, ojú àwọn báyìí ni wọ́n fi ń wọnú palace, pé ìgbà tí kábíyèsí máa máa fẹ́ wọn ní every market day, ipá àwọn mọ̀ pé kábíyèsí wọ́n ti ṣe mistake láti fẹ́ àwọn obìnrin yìí, wípé nítorí pé wọn ò bá ìfẹ́ wá sí inú palace rárá, wípé kán máa worú àǹtí wa Fashion yìí, ó wá lanu òun sọ̀rọ̀ sí Queen Naomi, wípé ṣé ọ̀rọ̀ tọ́ sí lẹ́nu? Wípé ìwọ tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ ẹ báyìí ó wà lórí social media, gbogbo àwọn ọkùnrin tó ti fẹ́, tó ti bímọ fún. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ kí n kí ẹ̀yin olólùfẹ́ mi.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí. Ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Bí a ṣe gbọ́ o, ẹ̀yin èèyàn lé, wọ́n ní àǹtí kábíyèsí, wọ́n ní wọ́n jáde, wọ́n bínú, wọ́n sọ̀rọ̀ sí àǹtí wa Fashion wípé kì í ṣe ẹnu ẹ̀ ló ti yẹ kí ọ̀rọ̀ Queen Naomi jáde, wípé kí ló rí lọ́bẹ̀ tó fi wàrú sọ́wọ́ tó jẹ́ pé ó máa máa sọ̀rọ̀ anyhow sí Queen Naomi, wípé ṣó ti sáré gbàgbé ni? Ṣó ti sáré gbàgbé ni? Allegedly bá a ṣe gbọ́, bó ṣe dé palace tó jẹ́ pé ìyálájẹ́ ló tì mọ́ kábíyèsí lọ́rùn, kì í ṣe pé kábíyèsí rí ẹ fúnra wọn, wọ́n wá mú ẹ fún kábíyèsí ni, wípé kí kábíyèsí máa fẹ́ ẹ, wípé o ti sáré gbàgbé, máa rí Queen Naomi fín, wípé irú àrífín wo nìyẹn? Wípé kí ni òun àti Queen Naomi kí náà jọ papọ̀ tó jẹ́ pé Queen Naomi ló máa fi ta yín? Wípé kí 72 hours tó pé, kó lọ apologize lọ́wọ́ Queen Naomi kíákíá, wípé àìjẹ́ bẹ́ẹ̀, nǹkan tí àwọn máa fi ojú ẹ̀ rí nínú palace yẹn, kò ní like. Wípé so àwọn fún Sisi wa Fashion ní 72 hours kó lọ apologize fún Queen Naomi o, tí ò bá fẹ́ wàhálà, wípé torí Queen Naomi ò bá wọn fa wàhálà.
Kò bá wọn fàjọgbọ̀n. Wípé jẹ́jẹ́ Queen Naomi ni Queen Naomi jókòó síbi tí ọkọ wọn fẹ́ wọn sí. Wọ́n ní àtìgbà tí Queen Naomi ti wá sí inú palace yẹn, wọ́n disrespect kábíyèsí, wọ́n disrespect àwọn family kábíyèsí rí. Wọ́n ní Queen Naomi ní respect ní every time, every moment. Wọ́n ní wọ́n wá ń sọ wípé kí Queen Naomi, wípé kí wọ́n wá sọ, kán wá sọ̀rọ̀ wípé látìgbà tán ti kúrò nínú palace, wọn ṣe àṣemáṣe kan. Wípé ìwọ ní pé kì í ṣe ojú lásán òun ní Queen Naomi fi ń bá kábíyèsí lò. Wípé ṣé lẹ́nu ẹ̀ ló ti yẹ kó jáde? Wípé definitely nǹkan tó ń ṣe ló ń rò pé Queen Naomi ń ṣe. Wípé tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni kò ní sọ pé kí Queen Naomi wá sọ bóyá ojú lásán ni Queen Naomi ló fi ń bá kábíyèsí lò. Wípé kí Queen Naomi sọ pé látọjọ́ tó ti kúrò nínú palace kò ṣàṣemáṣe kankan. Wípé ṣé lẹ́nu Sisi wa Fashion ló ti yẹ kí irú ọ̀rọ̀ báyẹn jáde sí Queen Naomi? Pé ṣé òun àti Queen Naomi wọ́n jọ wà nínú ẹgbẹ́ ni? Àbó rò pé ọjọ́ orí lèèyàn fi ń dàgbà ni? Wọ́n nínú bí àǹtí kábíyèsí pé àǹtí kábíyèsí ní látọjọ́ tán ti káwọn olórí dé inú palace, òun ò ń lọ bẹ̀. Torí gbogbo nǹkan tán tí ẹ̀ ń ṣe ní palace yẹn kò tí ẹ̀ jọ òun ni. Wípé torí ẹ̀ òun rọra jókòó ara òun. Wípé but èyí tó sọ jáde yìí ó pọ̀ ju ẹnu ẹ̀ lọ. Ẹ̀yin èèyàn lé, nǹkan tá gbọ́ nìyẹn o, allegedly tí wọ́n ní àǹtí kábíyèsí sọ nìyẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń subscribe, ten like, ten share. Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́wọ́ yín sókè o. Ẹ̀yin tí ẹ bá ti subscribe, ẹ subscribe o. Ẹ dẹ̀ bá mi fún fídíò yìí ní thumbs up o. Òkè òkè ni Ọlọ́run á bá mi gbé ọlá yín lọ o. Ọlá yín ò ní wálẹ̀ o ní agbára Ọlọ́run. Please share this video, like and subscribe. God bless you all.